Aláròye máa wí o.
Ọ̀rẹ́ tímọ́tímọ́ táṣìírí ìjà tó wà láàrin Mohbad àtìyàwó ẹ̀ kó tóó kú. Ọ̀rẹ́ àti kékeré kan tó sún mọ́ olóògbé Ìléríolúwà Ọládìméjì Alọ́ba táwọn èèyàn mọ̀ sí Mohbad pẹ́kípẹ́kí, tóun náà sì jẹ́ olórin hip hop bíi tiẹ̀, Ọ̀gbẹ́ni Ibrahim Olùwàtòsìn Owódùnní táwọn èèyàn mọ̀ sí Primeboy, ti ṣàlàyé lẹ́kùn-ún-rẹ́rẹ́ nípa aáwọ̀ àti ìjà gbígbóná tó wà láàrin Mohbad àti ìyàwó rẹ̀ Ọmọ́wùnmí Cynthia Alọ́ba, èyí tó fa gbọ́nmi-sí-omi-ò-tó lálẹ́ ọjọ́ tó ṣáájú ikú rẹ̀. Primeboy sísọ lójú eegun ọ̀rọ̀ yìí lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 15 oṣù karùn-ún ọdún yìí nígbà tó wọnú akóló ìgbẹ́jọ́ ní kóòtù àkànṣe kan níbi tí wọ́n ti ń tọpinpin ohun tó ṣokùnfà ikú olóògbé Mohbad, ìyẹn Coroner Court, èyí tó wáyé nínú yàrá ìgbẹ́jọ́ kẹta, Candide Johnson Court, Ìta Ẹlẹ́wà nílùú Ìkòròdú, níbi táwọn agbẹjọ́rò ti ń fi ìbéèrè pò ó nífun pọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún. Lásìkò tí abilékọ A. Kọ́láwọlé tó jẹ́ agbẹjọ́rò tó ṣojú fún African Women Lawyers Association ń béèrè ọ̀kan-ò-jọ̀kan ìbéèrè láti túṣu désàlẹ̀ ìkòkò lọ́wọ́ Primeboy, ọmọkùnrin tó wọ àwọ̀tẹ́lẹ̀ funfun, ìyẹn síngílẹ́ẹ̀tì kan, tó sì wọ aṣọ òtútù pyjamas aláwọ̀ búráùn sórí rẹ̀ ṣàlàyé pé ọ̀rẹ́ àti kékeré lèmi àti Mohbad, mi ò lè rántí ìgbà tá a ti ń ṣọ̀rẹ́ bọ̀ torí ó ti pẹ́ gan-an. Ní gbogbo àsìkò tí Mohbad fi wà láyé, mo mọ̀ ọ́n gẹ́gẹ́ bí ẹni tó rí ẹ̀ pé, tó ní làákàyè, tí ìlera rẹ̀ sì dára. Ìyàlẹ́nu ló jẹ́ fún mi báwọn kan ṣe ń purọ́ pé Mohbad ní àìsàn títètè gbàgbé nǹkan. Kò sóhun tó jọ bẹ́ẹ̀ rárá. Lálẹ́ ọjọ́ Sátidé, ìyẹn ọjọ́ 10 oṣù kẹsàn-án ọdún 2023 tó lọ sóde àríyá nílùú Ìkòròdú níbi tó ti lọ́ọ́ kọrin, èmi àti ẹ̀ àtàwọn ọ̀rẹ́ Mohbad kan la jọ kúrò ní ilé ẹ̀ lágbègbè Lẹ́kì torí èmi fẹ́ kó kópa níbi ayẹyẹ ọjọ́òbí ẹ̀gbọ́n mi kan tó fẹ́ẹ́ wáyé láàrin ọ̀sẹ̀ tó ń bọ̀ sí àsìkò yẹn. Àwa tá a jọ kúrò ní Lẹ́kì ni èmi, Mohbad, Spending, ọ̀rẹ́ Mohbad kan tó ń jẹ́ Darosha, àbúrò Mohbad. Nígbà tó sì yá ni ìyàwó ẹ̀ wàá bá wa pé òun náà fẹ́ẹ́ tẹ̀lé wa. Torí èyí, Mohbad ní a ti pọ̀ jù fún ọkọ̀ jíìpù Prado tóun, a sì háyà ọkọ̀ kan sí i. A dọ́hùn-ún, a ṣeré, àmọ́ nígbà tí òun àti Wùnmí ti ń bọ̀ ni wọ́n ti ń tahùn sí ara wọn nínú mọ́tò. Ohun tí mo gbọ́ láàrin wọn ni bí Wùnmí ṣe ń fẹ̀sùn kan ọkọ rẹ̀ pé ó ń fọ̀bẹ ẹ̀yìn jẹ òun níṣu, ó ló ní ọ̀rẹ́ ìkọ̀kọ̀ mí-ín lẹ́yìn òun. Mohbad náà sì ń fún un lésì tìbínú-tìbínú pé ṣebí ẹ̀ẹ̀kan ṣoṣo péré lòun àti ẹ̀ láṣepọ̀ tó fi sọ fóun pé òun ti lóyún. Ó sọ gbólóhùn yìí léraléra. Bákan náà ló tún sọ̀rọ̀ nípa àwọn dúkìá rẹ̀ kan bíi ilẹ̀ àti owó tó lọ wà níkàáwọ́ àwọn mọ̀lẹ́bí Wùnmí. Gbogbo bí Wùnmí ṣe ń sọ̀rọ̀ àlùfàǹsá sí i, bẹ́ẹ̀ lòun náà ń fún un lésì lákọlákọ. Wọ́n fa ọ̀rọ̀ yìí títí dé ibi tá a ti lọ́ọ́ ṣeré ni wọ́n sì tún kò sí i nígbà tá à ń darí lọlé. Àmọ́ èmi ṣàtẹnumọ́ fún Mohbad pé èyí tó sọ yẹn náà ti tó, kó dákẹ́. Mo sì ní káwọn méjèèjì tiẹ̀ délé ná kí wọ́n yéé ṣe fá-n-fà-á, àmọ́ wọn kò gbọ́, wọ́n ṣáà ń jà nìṣó ni. Ìkìlọ̀ tí mo ṣe fún Mohbad nípa ìjà ọ̀hún ló mú kó bínú sí mi. Ó ní kò tẹ́ òun lọ́rùn bí mo ṣe dá sí i. Ó ní ṣé èmi ò gbọ́ ohun tí ìyàwó òun sọ ni, ló bá bínú pé kí n bọ́lẹ̀, kí n ṣáà tiẹ̀ bọ́lẹ̀. Nígbà tí mi ò dá a lóhùn, ó wáá bá mi, ó sì bẹ̀rẹ̀ sí í gbá mi lẹ́sẹ̀ẹ́ pé kí n ṣáà bọ́lẹ̀, àmọ́ mi ò bọ́lẹ̀. Bí Primeboy ṣe ń tú pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí ní gbogbo kóòtù ń mí àmì kanlẹ̀. Nígbà míì ọ̀rọ̀ rẹ̀ sì pààyàn lẹ́rìn-ín nígbà tó bá fèsì lọ́nà àgálámàṣà gẹ́gẹ́ báwọn ọmọ ìgboro ṣe máa ń sọ̀rọ̀. Primeboy tún fìdí ẹ̀ múlẹ̀ pé kò sí àpá tàbí ipa ọgbẹ́ kankan lára ọ̀rẹ́ òun táwọn fi dé Lẹ́kì. Ó ní irọ́ gbuu ni báwọn kan ṣe ń sọ pé gíláàsì ọkọ̀ Prado gé e lọ́wọ́ lásìkò tó ń bá òun jà. Ó ní lóòótọ́ ló gbá òun lẹ́sẹ̀ẹ́ léraléra pé kóun bọ́ sílẹ̀, àmọ́ kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe bẹ́ẹ̀ sóun nígbàkúùgbà tí nǹkan kan kò bá tẹ́ ẹ lọ́rùn. Wọ́n tún béèrè ohun tó mọ̀ nípa ikú olóògbé yìí. Primeboy sì fèsì pé bó tilẹ̀ jẹ́ pé òun kò sí lọ́dọ̀ Mohbad lásìkò tó fi mí èémí ìkẹyìn, tóun kò sì mọ pàtó ohun tó ṣẹlẹ̀.
Síbẹ̀ òun mọ̀ pé ejò ikú rẹ̀ lọ́wọ́ nínú. Ó ní ikú náà kì í ṣe ojú lásán. Nígbà tí wọ́n bi í pé kí ló mú kó sọ bẹ́ẹ̀, ó ní ẹni tí nǹkan kan ò ṣe, tára ẹ̀ dá ṣáṣá, tá a jọ ṣeré lójú agbo, tá a sì jọ padà sílé, tó wá dọjọ́ kejì sí kẹta tí wọ́n ló kú lójijì láì ṣàárẹ̀. Ohun tí mo fi sọ bẹ́ẹ̀ nìyẹn. Ọ̀pọ̀ ìbéèrè míì táwọn lọ́ọ̀yà olùwádìí ń béèrè lọ́wọ́ ẹlẹ́rìí yìí ló ní òun kò lè sọ. Bẹ́ẹ̀ ládájọ́ àti àwọn agbẹjọ́rò míì tako ìbéèrè ẹlẹgbẹ́ wọn tí wọ́n sì ń wọ́gi lé e. Wọ́n ní ìbéèrè náà kò bá lájorí ohun tí kóòtù ọ̀hún ń wádìí rẹ̀ mu. Lára ìbéèrè ọ̀hún ni nígbà tí lọ́ọ̀yà tó ń ṣojú fún ìyàwó Mohbad béèrè lọ́wọ́ Primeboy pé àwọn ìjà wo ló wáyé láàrin òun àti olóògbé ní gbọ̀ngàn àríyá Obi Cubana. Níṣẹ́ ni wọ́n tako ìbéèrè yìí, wọ́n ló ti kọjá ìwádìí tí wọ́n ń ṣe lọ́wọ́. Láàrin kan, adájọ́ sọ̀rọ̀ sí lọ́ọ̀yà tó dúró fún Primeboy. Ó ní ìmúra oníbàárà rẹ̀ kò bójúmu tó nílé-ẹjọ́ pẹ̀lú síngílẹ́ẹ̀tì àti aṣọ pyjamas tí kò dé bọ́tìnì rẹ̀ tó wọ̀. Lójú ẹsẹ̀ sì ni agbẹjọ́rò ọ̀hún àti Primeboy ti tọrọ àforíjì léraléra lọ́wọ́ adájọ́ náà. Fún bíi wákàtí 2 gbáko ni Primeboy fi ń ṣàlàyé ẹnu rẹ̀. Ó rojọ́ ẹnu rẹ̀ fẹ́rẹ̀ẹ́ bó lórí ìdúró tó wà. Nígbà tí agbẹjọ́rò rẹ̀ sì pe àkíyèsí adájọ́ sí ìdúró rẹ̀ pé kí wọ́n fún un láǹfààní láti jókòó sórí àga, adájọ́ ní rárá, ó ní ọ̀dọ́kùnrin sì ni, ìdúró náà kò tí ì pọ̀jù fún un. Ṣá Primeboy ní ọ̀rọ̀ ọmọ ọwọ́ Wùnmí àtàwọn ẹ̀sùn fífọ̀bẹ ẹ̀yìn jẹ́ ara wọn níṣu àti ọ̀rọ̀ dúkìá ló fa ìjà ńlá láàrin tọkọtaya náà kí ikú tóó wọlé dé. Gbogbo ìwádìí àti ìgbẹ́jọ́ yìí kò ṣẹ̀yìn bàbá Mohbad, Alàgbà Joseph Alọ́ba, tóun náà wà níkàlẹ̀ ní kóòtù àtàwọn mọ̀lẹ́bí rẹ̀ kan. Àmọ́ ìyàwó Mohbad àti ìyá Mohbad kò wá. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV.